Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa o. A kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ọ̀dẹ̀ ò dùn bí etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi rí wọ kò ní. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Gbogbo ọmọ Nàìjíríà, hey, àwọn ISWAP tún ti ṣe bẹ́bẹ́ o. Àwọn agbésùmọ̀mí, àwọn afẹ̀míṣòfò ISWAP, wọ́n tún ti ṣe bẹ́bẹ́. Kódà wọ́n ti ṣiṣẹ́ láabi wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe. Ṣẹ wá lásìkò yìí, lórí ọmọ ogun Nàìjíríà ni wọ́n ń ṣe ìwà láabi yìí sí. Lórí ọmọ ogun Nàìjíríà ni wọ́n ṣe ìwà láabi yìí sí o. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn agbésùmọ̀mí ISWAP wọ́n ti ṣe ìkọlù sí ọmọ ogun Nàìjíríà o? Bẹ́ẹ̀ ni, ní Borno, ìyẹn ní Damasak. Bẹ́ẹ̀ ni, wọ́n ti ṣe ìkọlù sí ọmọ ogun Nàìjíríà ní Borno State ní Damasak. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ni pé wọ́n pa ọmọ ogun mẹ́jọ. Bẹ́ẹ̀ wọ́n tún ọmọ ogun márùn-ún ó tún fara kááṣá, ìyẹn ní January 4 ọdún 2026. Bẹ́ẹ̀ ni o, ní àwọn ẹgbẹ́ ISWAP lead attack ni wọ́n lead. Gẹ́gẹ́ bí n tó tẹ̀ wá lọ́wọ́ ni pé àwọn ọmọ ogun ISWAP yìí, wọ́n dìídì ya wọbẹ̀ ní o, when they cover it and it most likely planted by ISWAP in Damasak, Borno State. Wọ́n dìídì kọlu àwọn ọmọ ogun Nàìjíríà tí wọ́n sì fẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ṣòfò. Gẹ́gẹ́ bí n tá a gbọ́ ni pé àwọn mẹ́jọ ni ó bá ìṣẹ̀lẹ̀ náà lọ, ìyẹn lójú ẹsẹ̀, tí wọ́n sì fi márùn-ún tó fi kó àṣà táwọn márùn-ún káṣá now. Ẹ jọ̀ọ́, ṣé kò kí ń sú wọn ni? Àbí ó ṣe jẹ́ pé nǹkan ẹyọ kan ló ṣáà ń repeat ara ẹ̀, repeat ara ẹ̀? Ṣé kò sú wọn ni? Tẹ́ bá lẹ́ẹ̀ní gbọ́, orílẹ̀-èdè US náà sọ fún yín pé òun náà ò ní gbà. Ẹlẹ́yà wèrè lẹ́dàá ni. Ẹ kò sí wàhálà o. Àwa náà ṣetán láti ṣe kiri, láti fojú yín hàn màbo. Kódà orílẹ̀-èdè US gan ti pinnu láti bojú yín jẹ́. Ẹni kọ́ ló mọ̀ o. Ẹ má gbàgbé pé bàbá àwọn èèyàn kan ni àwọn ó ń bẹ lára àwọn mẹ́jọ tó pa yìí. Olórí ẹbí èèyàn kan ń bẹ lára àwọn mẹ́jọ tó pa yìí. Ẹ̀gbọ́n àbúrò èèyàn kan, cousin èèyàn kan ń bẹ lára àwọn mẹ́jọ tí wọ́n pa yìí. Bẹ́ẹ̀ lára àwọn tí wọ́n pa yìí, cousin yẹn jáde, ó ní, "My cousin was part of this cover, but well, inna lillahi ni." Ó ní àtọ̀dọ̀ rẹ ló ti wá, àtọ̀dọ̀ rẹ náà ló ti padà sí. Ṣùgbọ́n ihun tí àwọn ẹgbẹ́ ISWAP ṣe yìí, ó dùn òun gan. "I feel really sad judging from his expression and reaction. I said to my son, if a strong soldier as he is can cry like a baby, what more of civilian?" Nígbà tí wọ́n pa àwọn ológun báyìí, ẹ jọ̀ọ́, tí ológun wà nínú igbe àti ìnira àti ìpayínkeke, ẹ jọ̀ọ́, how much more àwọn civilian? How much more àwọn civilian? Ohun tó dunni jù, tó bani lọ́kàn jẹ́ ojú pé kó o rí èèyàn bíi tiẹ̀ tí wọ́n dẹ̀ gbẹ̀mí ẹ̀, tí wọ́n yànkè ẹ̀, tí wọ́n pa á lójú ẹ̀mí ẹ̀. Àfi kọ́lọ́run kó bá wa fi òpin sí ìwà wèrè agbésùmọ̀mí, ìwà wèrè wọn, kọ́lọ́run fi òpin sí o, nítorí àwọn aráabí wọn ò fẹ́ dáwọ́ dúró. Kódà wọ́n sì tún continue ìwà ìbàjẹ́ wọn. Ẹ́ kò sí wàhálà, bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ní gbọ́, àwa náà ò ní gbà bẹ́ẹ̀. It is well with our soldiers o, torí Àwọn ológun wa tó ń fẹ̀mí lákú yìí, ohun tó wá ń dunni jù ni pé àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, wọ́n wá gàgà mú ọmọ ẹgbẹ́ ISWAP kan tàbí olórí ISWAP kan. Àṣẹ burúkú òṣì kan á wá látòkè pé kan filẹ̀. Lọ́wọ́ yìí, àṣẹkáṣẹ tó bá wọ́n máa padà síbi tó ti ń bọ̀ ni o. Ọmọ ẹni agbésùmọ̀mí, ẹ má gbàgbé pé CJ Musa ti fòfin lẹ̀ wípé ẹni agbésùmọ̀mí tí wọ́n bá mú, yámútù ní pípa nìkan pa á. Kọ́ má wulẹ̀, kọ́ má bókú lọlé olóró, kọ́ pa lójú ẹsẹ̀ ni, nítorí wọn ò lè lajúlẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀ ọ́. Bẹ́ẹ̀ ni o, wọn ò lè lajúlẹ̀. Àwọn ọmọ ogun Nàìjíríà wa tí wọ́n ń pa yìí, ìjọba ò dẹ̀ bá wa wá nǹkan kan ṣe sí i, àbí ìjọba ò wá nǹkan kan ṣe sí i? Ó dàbí pé àsìkò ti tó táwọn ọmọ Nàìjíríà náà máa lo air force. A ní máa jà nílẹ̀ lẹ́mọ́, ká máa jà lórí òfurufú bíi titi àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà, táwa náà ó máa lo air strike. Ìjọba Nàìjíríà, àwọn irinṣẹ́ tó jẹ́ kẹ́ ẹ bá wa get rèé. Àwọn orílẹ̀-èdè US, wọn ò kúrò lù wọn, wọ́n dẹ̀ wá ju àdó olóró sí Sokoto ní ilẹ̀ wa, nílùú wa. Àwa tá a nílùú gan, a lè gbára wa, aráàta ló ṣẹ̀ṣẹ̀ wá ń gbà wá, kò jẹ́ tuntun. So fún díẹ̀ yìí, ìjọba Nàìjíríà, ẹ̀yin náà wà àwòkọ́ṣe yẹn, ẹ dìde. A gbọ́ pé ní air strike, a gbọ́ pé ní surveillance drone. Ó wá jẹ́ àwọn orílẹ̀-èdè US ni wọ́n ń tọpinpin gbogbo ibi tá gbésùmọ̀mí wà. Kì í dẹ̀ ṣe pé ìjọba Nàìjíríà ò mọ ibi tó wà, ṣùgbọ́n ó dàbí pé ó ti di àfiàmáwo márò, wọn ò fẹ́ lè sọ. Ṣùgbọ́n kò sí wàhálà o, orílẹ̀-èdè US ti dé tí yóò bá wọn sọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tí wọ́n kàn fi ń ṣòfò yìí, òun ni ó jẹ́ ẹ̀dùn ọkàn fún wa. Ah, ẹ wo ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká dìde dúró, ẹ jẹ́ ká gba ilẹ̀ wa. Odidi on the 4th January, ọjọ́ kẹrin sí New Year ni a gbọ́ pé wọ́n ṣiṣẹ́ láabi yìí o. Ni a gbọ́ pé wọ́n ṣiṣẹ́ láabi yìí, tó sì jẹ́ pé ó mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí sójà lọ. Tó a ní rí jù báyìí lọ, nítorí a máa bẹ ọ bí ẹni bẹṣu ni o, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó bá wá láòní dé, òun máa láòní dé bá. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ kó yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation is the only solution. La fi kí yín pé ó dàbọ̀.